Wọ́n tọ́lá ní. Nígbà tí gbogbo èmi pè é, ó tó bẹ̀ ó tún bẹ̀rẹ̀ lórí iwájú mi àkọ́bí. Àbúrò alájà sẹ́yìn máa tún ní. Sẹ́yìn bá tún tó lè pọ̀ tó. Ẹ̀yẹ kú àgọ́ lè lè alájà sẹ́yìn máa tún. Ìgbà rẹ̀. Ó sọjọ́ òní lẹ́yìn. Olùdókòwò gbogbo ẹni tó bá wọ wá àwọn lẹ́bí lára lọ́rẹ̀ ẹ kú àjọ ìlú àjọ ìwà pé. Ẹni bọ́lá wọn bá ṣe máa ń ṣe wọn láàyè wọ́n tán láyé. Àlàjọ sẹ́ni bá tó. Ẹ̀gbọ́n yìí tó fẹ́ àlàjá àti ìbáṣe. Ẹ̀já tó máa ń wò lọ. Àbúrò street. Alájà ṣàlùfà àtúntà ìgbàgbọ́. Gbogbo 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 gbogbo. Ọmọ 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 alákẹ́ta. Ẹnìkan ò lè sọ ìgbẹ́ òṣèlú. Ẹnìkan ò lè sọ ìgbẹ́ òṣèlú. Ṣebí ní wọ́n yí àtọ̀dọ́ kò ní ìwé nílẹ̀ o. Ṣebí ní wọ́n yí àtọ̀dọ́ kò ní ìwé nílẹ̀ o. Ẹnìkan ò lè sọ ìgbẹ́ òṣèlú. Alájà òkú àṣòjò omi tó fẹ́. Ẹ jẹ́ ká wọ́n kọ ọdún sẹ́yìn. 30 years ago. Àkànní mi sì lọ kọrin. Èyí ọkọ̀ sí kú bàbá ẹ̀ mọ́ tọ́lá ní. Olùdàpọ̀ òdòdó. Mo tún wá ní ẹgbẹ́ yìí, orí ẹ lọ́sẹ̀ tó kọjá, ojoojúmọ́. Nínú ọlọ́run máa nù wá ìjà. Ọlọ́pàá kọ́kọ́ bá ìbínú jẹ́, pápá ẹ̀ka ìbínú jẹ́ ò, àdúrà tó gbogbo wa o. Orí tó fẹ́ òní ìlú wa. Ojú kára fún mi nínú yìí o.
Gbogbogbogbogbò bọ́ọ̀lù bọ́ọ̀lù.